Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwa máa wá, àwa kò wá, èrí oko màkàsà o. Àwa máa wá, àwa kò wá, èrí oko màkàsà o. Èrí oko màkàsà o, ewé oko màkà mi lágbàlagbà. Olùdájọ́ mi dájọ́ o, ojú bàkíbàjẹ́. Abọ́jíire ló kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ jíire ní ìsàrẹ̀ o. Bọ́wọ́ olúgbọ́n, kọ́lùgbọ́n jíire. Mo sì tún wọ olúgbọ́n kọ́lùgbọ́n kọ́ jíire. Bí wọn kábíyèsí olùdájọ́ fìdájọ́ bá ti jíire àbùsẹ̀bùsẹ̀. Òkò nìyá ọmọdọ́kùn wọlà, igi ńlá fọwọ́jà gbọ́dọ̀ kò tẹnu mọ́lẹ̀. Àwa máa wá, àwa kò wá, èrí ọkọ̀ màkàsà o, èrí ọkọ̀ màkàsà o, ewé ọkọ̀ màkà mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀rẹ́ mi. Ọkọ̀ kọ́lọ́kọ́ mọ̀ máa júbà. Ọkọ̀ kọ́lọ́kọ́ mọ̀ máa júbà. Mojúbà yín tètè bùtẹ́. Ìmọ̀júbà yín tètè bùtẹ́ o. Ìmọ̀ ìmọ̀ bí ẹlẹ́dùn máa rẹ̀. Kábíyèsí, ẹnìyàn wọn ká wá o, wèmà ká wá o ká wá. Olùdájọ́ fi dájọ́ wọn lọ rán wa wá o. Àwa ṣáà ti wá. Àjàláyé ẹrú kò rán o. Àjàláyé ẹrú kò rán o. Ẹrú kò rán o.
Kábíyèsí o.
Ẹrú kò rán o. Ẹrú kò rán o. Yájọ́ yájọ́ ọkọ̀ gbà mí. Ó pẹ́ mo ti kọ́lẹ̀. Orókún mi rẹ̀ mí o. Yájọ́ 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 odò. Kábíyèsí o. Igi ńlá fọwọ́jà gbala òkè tẹ́dọ̀ mọ́lẹ̀. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí akínyìn o, kábíyèsí. Ah ah. Ah ah. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah ah. Something is wrong with kábíyèsí o, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, kí ló ṣe kábíyèsí o? Kábíyèsí is in trouble o. Kábíyèsí's heart is heavy o. What is troubling the king o? Ẹ ṣàánú mi, kábíyèsí, kí ló dé? Kábíyèsí, ẹ dákun, ẹ fi iye dẹnu. Kábíyèsí, ẹ jọ̀ọ́, what can it be? Ẹ bá ń kí o, ẹ bá ń kí. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí. Kábíyèsí o.
Ká dé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba, kí irùkẹ̀rẹ̀ kó jẹ́ jẹjẹ kó dòkíní, kò kúkú bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ lórí ìyá rẹ̀ sà, kò ní bàjẹ́ Àṣeṣe àjùwọ́ lọ́nà. Ìgbà ìrora o kò tó bá àparò. Àṣeṣe àjùwọ́ lọ́nà. Àṣeṣe àjùwọ́ lọ́nà o.
Ajáre.
Àṣeṣe àjùwọ́ lọ́nà. Àṣeṣe àjùwọ́ lọ́nà o. Àṣeṣe àjùwọ́ lọ́nà.
Ó yá. Yẹ́bà.
Aha.
Kọ́wọ́kọ́wọ́ kọ́wọ́kọ́wọ́ àràbà wọ́wọ́ ojú ìrókò kọ́wọ́kọ́wọ́.
Hey! Aha. Yóò dáa fún yín o. Yóò yẹ yín o.
Ó yá. Kábíyèsí.
Kàbíyèsí o.
Kábíyèsí àwọn ọ̀rẹ́.
Kàbíyèsí o. Inú ọba ti ń dùn.
Látàárọ̀. Kábíyèsí.
Kàbíyèsí o.
Ìyàwó tí ń bọ̀ lọ́nà.
Aya o, aya o, aya mi. Aya o, aya o, aya mi.
Gbogbo ṣẹlẹ̀ ẹjọ́ ẹ kúrò lọ́nà.
Ọkọ ọkọ.
Ẹ kúrò lọ́nà fún ìyàwó kábíyèsí o.
Ah, ìyàwó lásìkí o.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹlẹ́sẹ̀ oṣù wà bímọ yẹ.
Kábíyèsí máa wà all right.
Ìyàwó lásìkí o. Ẹlẹ́sẹ̀ oṣù wà bímọ yẹ. Ọkọ o, ọkọ o, ọkọ mi.
Kábíyèsí màmá ẹ kú lọ́wọ́ ẹ̀.
Aya o, aya o, aya mi. Ìyàwó lásìkí o. Ẹlẹ́sẹ̀ oṣù wà bímọ yẹ. Ìyàwó lásìkí o. Ẹlẹ́sẹ̀ oṣù. Ojúre pépé, ojúre pépé, ojúre pépé, ojúre pépé.
Ẹ like obìnrin ni. I say if you want a new wife for Kábíyèsí, say aye. Okay, if you want a new wife for Kábíyèsí, say origin. Say. Oh yeah, ìyàwó dà.
Ìyàwó
Oh yeah. Ah, I am in trouble, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó lọ ságbàlá náà. À á ké sí wọn later. We will call her later.
wọ́n ní ẹ máa lọ náà, ẹ máa lọ.
Ah, please help me. Help me, oh. Please, what is wrong with Kábíyèsí, oh? Eh? Maybe I should ask the king himself so we know what his problem is. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí, please.
Bàbá ń jẹ́ ọ, bàbá ń jẹ́.
Ah! Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún kábíyèsí o. Ẹ ṣàánú mi. Ah! Ọba ti sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni,
Do you want to hear? Do you want to hear what the king has said? Ah! Kábíyèsí says he loves all of you so much.
àkóríire.
Kábíyèsí says he loves all his people so much and he wants them to live forever. Ah! For this reason, Kábíyèsí wants to prepare a powerful elixir, a special root that has been specially refined Alcoholic blend is so special. This alcoholic African blend is so refined that Kábíyèsí wants it combined with natural flavors, with African roots and herbs. And these roots and herbs have been inspired by the African tradition. So Kábíyèsí is sending them. À ń rán wọn lọ sínú oko ní gbogbo kánà, all the corners of Ìdájọ́, to look for the ingredients to make this special brew for all of you. Ó yá, ẹ ṣe.
Àràbà wá dídé, àràbà wá dídé.
Mo wà ń bí.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.